Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san?
Ọlọ́run ṣe mi sarúgbó.
Ah, ẹ fẹ́ bá wọn san ni.
Èmi sarúgbó ẹni pékélé pékélé, arúgbó jẹ gbèsè.
Ta ni ó san? Ṣe é rántí?
Mùsùlùmí Ọlọ́run sí mi sarúgbó.
Ẹ bàbá ọ̀rọ̀ yẹn, ọjọ́ ẹ ti pẹ́.
Pékélé.
Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san o? Kéré o. Ọ̀rọ̀ ikú tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá, àwọn nǹkan kan àtàwọn nǹkan kan pẹ̀lú àwọn nǹkan kan ó ti padà tó jáde lórí ẹ̀. Bó ṣe wá jáde, báwọn kan ṣe ń fò sókè tán ní Jésù ó ṣe o, bẹ́ẹ̀ làwọn kan ń kí ànábì pò má ṣe hùn. Àwọn míì wá fọwọ́ lẹ́rán, wọ́n ní nǹkan tẹ̀ ń dúpẹ́ fún yìí ṣó tó kẹ́ ẹ máa fò sókè ṣáá. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ ńlá gbáà ni. Ìròyìn sọ̀rọ̀, ó ní èèyàn 35 òun ló kú tí wọ́n tẹ̀ pa níbi tí wọ́n ti ń pín oúnjẹ eléyìí tí olórí Naomi ṣe agbátẹrù rẹ̀ nìbàdàn. Èèyàn 22 míì tó kú, ayé gbẹ̀ngbẹ́ máa dé o. Èèyàn 35 ni wọ́n tẹ̀ pa níbi àpèjẹ oúnjẹ eléyìí tí olórí Naomi ṣe nìbàdàn. Èèyàn 22 míì tó kú níbi tí wọ́n ti ń gba oúnjẹ ọ̀fẹ́ ní Òkìjà nípínlẹ̀ Anambra. Bákan náà, èèyàn 10 wọ́n tún kú ní ṣọ́ọ̀ṣì Catholic Church kan ní Àbújá níbi tí wọ́n ti ń pín oúnjẹ ìbákan náà ni. Àwọn ọ̀rọ̀ ńláńlá kan wá ti jáde eléyìí tó tẹ̀lé, tó dẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ òun la máa láǹfààní àti kà sí yín létí. Ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o.
Àpò ọ̀sẹ̀ tuntun o.
Àwa nìyẹn, Aláàjì.
Kí lẹ bá mi mú bọ̀ o.
Ẹ ti kì í pé a kú palẹ̀mọ́ ọdún.
Ṣé ẹgbẹ́ ṣe ń bọ̀ àkí àwọn tí ó promise yín lówó ọdún?
Ẹ wà kí mi kí a kú palẹ̀mọ́.
Kí n tó fìyẹn náà sí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kí n kàn sọ yẹn àbí kí n ṣe bẹ̀rẹ̀?
Ẹ ti ń bá
Mo ti ń bà bọ̀, kí n kàn mú látàrí méjì.
Ẹ ti múnú mi dùn pé èmi kọ́ mọ́ra yín létí pé kẹ́ ẹ kí mi.
Owó ló ayẹ kó tẹ̀lé.
Ẹ ṣe.
Ebe ẹgbẹ́ tẹ́yìn bá múnú mi dùn.
Ẹ fọkàn balẹ̀.
Owó mọ́mọ́ mú wa.
Ẹ fọkàn balẹ̀ torí pé ọ̀gá lẹ́yìn.
Ọ̀gá ló dáràn.
Ọ̀gá ò dáràn.
Ṣé kí ẹ wá ọ̀gá ò láìkí owó.
Ipò ọ̀gá lẹ́yìn wà. Ipò ọ̀gá lẹ́yìn wa.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn lẹ́ẹ̀kan sí i.
A kú ìmúra ọdún o.
Àwa nìyẹn o.
Owó ọdún tó bá fún yín, èmi màá bá yín ná o.
Ẹ̀yin lẹ́ẹ̀kọ́ fún wa.
Ẹ jẹ́ kó yẹn lọ sókè, ẹ láwa nìyẹn o.
Alájẹ.
Ẹ̀yin kọ́ nìyẹn.
Ẹ àwa kọ́ nìyẹn. Torí mo dúró lórúkọ àwọn yòókù ẹjẹ bá láwa nìyẹn. Wọ́n bá mi wí pé iṣẹ́ mi ò gbọ́ kálá bí.
Ìtẹ̀mí ọkàn sọ fún ẹ ni pé ayé ti sáì fún gbogbo yín o.
Àwọn ìwọ̀n àbúrò Ayé iṣẹ́ ẹ̀gbọ́n pátá la jí sọ tẹ́yìn náà wà ń dà wá nìyẹn.
pé tó bá dé kí n bá yín nà. Ẹ jẹ́ kí àwọn aráalé ká lè wọlé lọ sàn-án.
A kí gbogbo ilé pátápátá pé ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ lápá àbí tó bá bọ́ sí lápá ọ̀dọ̀ yìí pé atúndúpẹ́ o, adúpẹ́ pé òkú pé Ọlọ́run ọba òkè ó tún ṣe wà dọ́jọ́ tòní. Àwa àti yín àtúnjọ rọ́jọ́ tòní pẹ̀lú ayọ̀ àti àlàáfíà, àfìbànújẹ́ pàdé, àfìbànújẹ́ pera wa.
Adúpẹ́. Adúpẹ́.
Adúpẹ́ pé ọ̀sẹ̀ tuntun a tún fi oore ọ̀fẹ́ a tún fi bẹ̀rẹ̀. Àwa dúpẹ́ lónìí ọjọ́ ajé tí a tún rí lónìí. Ajé kó fi lè gbogbo wa ṣe gbogbo o, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa pátápátá, nítorí pé ajé tó ń gbére lọlé olókun kó mọ̀ gbére lọlé olókun mọ́, bẹ́ẹ̀ ni ajé tó ń gbére lọlé ọlọ́sà kó mọ̀ gbére lọlé ọlọ́sà mọ́. Ajé kó wá fi lè gbogbo wa kó wá fi ṣe gbogbo àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa, àtẹ̀yìn tẹ̀ ń wò wá lórí YouTube, àtàwọn náà tà wà ní agodo, ajé kó wá bọ́ àdó rẹ̀.
Ẹ máa fọkọ yín ránṣẹ́ o, ẹ̀yin tẹ́ ti wà lórí ìlà, ẹ máa fọkọ ránṣẹ́ o.
Ètò current affairs, káwa máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí yóò jẹ́ ká dẹni àná, tí yóò jẹ́ ká dẹni òkú, tí yóò jẹ́ ká dẹni sàárè, torí pé bẹ́ẹ̀ mọ̀ pé àwọn kan lájọ ṣe ọ̀sẹ̀ tó kọjá, wọn à sí mọ́ lónìí. Ṣùgbọ́n àwa dúpẹ́ pé orí ọ̀fẹ́ la rí gbà o.
A fi yìn wọ́n o, a fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
Nípa ni. Àwa dúpẹ́ tiwa.
Mo wá dúpẹ́ tèmi.
Àwa kan lájọ wà àníjọ parí ọdún èpè kọ́ o, ṣùgbọ́n àdúrà bẹ̀rẹ̀ pé káwa rí orí ọ̀fẹ́ rẹ̀ kárí gbà títí tọ́dún fi parí.
Bàbá ṣe ní lóore, ọpẹ́ là dá. Àwa dúpẹ́ tàwa. Orí ọ̀fẹ́ ni, orí ọ̀fẹ́.
Àti wàá dúpẹ́ pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Orúkọ tèmi náà ni Bímbọ́ Ọlágbẹ́jú tó gbé mọ̀ sí Àyébọ̀bọ̀.
Ẹ wo, ká tó tara bọ ètò yẹn gangan gangan, ẹ já sáré fi ẹsẹ̀ kan ẹ̀yin ọ̀gá àgbà iléeṣẹ́ OEA.
OEA.
Wọ́n ti fún yín lówó ọdún o.
Ìpolówó wọn ni a fẹ́ lò sí.
Yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí.
Ńgbẹ́ bá fẹ́ máa dúpẹ́.
Ká tó wá lo ìpolówó wọn. Gbogbo èyí tí ẹ bá ti patronize nílé iṣẹ́ OEA Herbs, Aláàjì kò ní sílé àwọn aláṣílẹ̀. Gbogbo èyí tí ẹ gbọ́ pátápátá o, àtẹ̀tẹ̀ mi padà wọ̀ ní orí YouTube, torí pé àwọn tó ti patronize wọn, wọn kábàámọ̀ rí.
Bẹ́ẹ̀ ni.
Èyí tó wá yẹ pé ẹ tí wàá patronize wọn, wọ́n sọ pé ọwọ́ tó bá ń dun ni èyí kì bá bí aṣọ o. Ibi tí bàtà bá ti ń ta òun kálukú wa lẹ́sẹ̀, pàápàá jùlọ èyí tó máa ń ṣe wá ní àgọ́ ara wa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká pè wọ́n nílé iṣẹ́ OEA.
OEA.
Ẹ bẹ́ẹ̀ náà ni òun ló jẹ́ kó máa fi nọ́mbà ọ̀gá wọn, direct number, ẹ fi kàn wọ́n.
A tún fi lẹ̀.
Ẹ fi sílẹ̀ kó má bàa di pé ẹ ń tá a pè wọ́n lọ́gàá ó sì lé o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kàn sí wọn, gbogbo nǹkan tó bá ń ṣe ní àgọ́ ara yín.
Ṣé ọ̀dà kéèyàn mọ̀ lówó lọ́wọ́ o. So owó tọ̀gá ọ̀gá àgbà lè ṣe OEA, owó wọn ń ṣiṣẹ́.
No, Alhaji, Àwọn èèyàn ń gbọ́ wa.
Mo rí tẹ̀ ń tu.
Iṣẹ́ tẹ́ ẹ kọ́ wa là á ṣe.
Iṣẹ́ mi mọ̀ kọ́ ilé lè ẹ ní pẹ́ ń fi ẹ fi ń dúpẹ́ ìmú ọ̀dà kéèyàn ò lówó lọ o.
Ìtì dùpẹ́, Alhaji, iṣẹ́ tẹ́ ẹ kọ́ wa.
Owó Owó OEA ló ń ṣiṣẹ́ lára yín báyìí.
Kábíyèsí rẹ̀ ọ̀nà.
Owó dà lára o, pé owó OEA wọlé báyìí.
Alhaji.
Mo rí tẹ̀ ń ká bòròbòrò tó àdúpẹ́ o, OEA ni ẹ fẹ́ lè bẹ́ wúlẹ̀ gẹ́gẹ́.
Ìtì dùpẹ́ o.
Ẹ sì ń polówó ọjà.
Àpolówó iléeṣẹ́ ni.
À ń gbọ́ yín. Ẹ sì ń Ọ̀dà ìpolówó ti tó.
Máa polówó iléeṣẹ́ ni. Ẹ kàn sí wọn o, gbogbo ẹ̀yin tí ẹ bá ti kàn sí OEAMs, torí pé bí iléeṣẹ́ wọn ò bá dáa ni àwọn ò ní ìgbà tọwọ́ tẹsẹ̀.
A sì ti ń polówó wọn tipẹ́.
nílé iṣẹ́ níbí. Bẹ́ẹ̀ ni, àwọn tó sì ti ń kàn sí wọn, wọn ò bá àbùkù bọ̀ ń bẹ̀ rí.
Wọn bá pàdé.
Oríire náà bá bọ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n bá
Ẹ̀fọ́ àtó jẹ́ pé ó kú díẹ̀ káàtó nínú àgọ́ ara wa o, ẹ jẹ́ ká kàn sí iléeṣẹ́ OEAMs. Ẹ ṣeun.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ bá rí pé polówó tayé bọ̀bọ̀ lé ní yàtọ̀ díẹ̀, owó ló ń ṣiṣẹ́ yẹn o. Ẹ jẹ́ n sọ fún fáwọn ẹ̀kọ́ lè yé wọn.
Ẹ mọ̀ jẹ́ káyọ̀ máa sọ iléeṣẹ́
Ó ṣẹlẹ̀ pé ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, wọ́n promise àwọn ayébọ̀bọ̀ àǹkó gbogbo àwọn sàbí, wọ́n promise wọn lówó ọdún.
Kábíyèsí.
Wọ́n dẹ̀ ti fún wọn lówó ọdún yẹn lẹ́fìrí pa ayébọ̀bọ̀ yarí tẹ́ ń polówó tán sá, wọ́n fẹ́ẹ́ lè máa forí fọ́ sísítẹ́ẹ̀mù gan.
Ẹ mọ̀ jẹ́ káwọn tó pọ̀ ọ́ lè máa ní mo láìpẹ́ wà láàjì.
Ìyé Èkìtì, ẹ dúpẹ́ lọ Ìyé Èkìtì o. Owó Èkìtì náà fi ránṣẹ́ sí Bẹ́ẹ̀ ni.
Owó Èkìtì. Owó yẹn Èkìtì ń èjì yẹn.
Ìgbà tí mo check owó tí Ìyé Èkìtì send, mo wá rí i pé owó Èkìtì náà ni. Ìyé Èkìtì ti fún yín lówó ọdún. So ẹ̀yin àǹtí Fadékẹ́mi láti UK, ẹ bá ń kọ́ síbì kan, ọ̀la ní birthday wọn.
Bí ìbá kọ yé Èkìtì, ó mọ̀ wọn ẹ mọ ẹ kí ẹ kí mi o.
Ìmọ̀ tí mo ṣe fáyé bọ̀bọ̀ o.
Bọ̀bọ̀ kì í gbé call mi o, òun rí call mi kò gbé ní o.
Àǹtí Fadékẹ́mi láti United Kingdom, wọn náà fún yín lówó ọdún.
Bẹ́ẹ̀ni.
Ọ̀la tiẹ̀ wá ní birthday wọn, kẹ́yà ní òtẹ̀kẹ́ rántí kí wọn. Ẹ̀yìn lè ṣogun o, kí wọ́n bá di kí wọ́n bínú sọ Èkìtì sí yín o. Ẹ já sáré gbọ́ polówó iléeṣẹ́ OEA kátẹ̀ iwájú láti bẹ̀. Lẹ́yìn ìgbà tẹ́ bá ti gbọ́ polówó yẹn tán, gbogbo ohun tó bá dàbí àìsàn tàbí àrùn tó wà nínú ara yín, ẹ má dára yín láàmú, ẹ kàn sí wọn níléeṣẹ́ OEA Herbs. Tẹ́ bá ti gbọ́ polówó tán, a máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Lẹ́yìn ìgbà yẹn, á kí àwọn tó ti wọlé sórí ìlà, á wà tẹ̀ wájú lórí ètò. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ọ̀yà, ẹ ń polówó lọ.
A ti polówó tán.
àti Ọwọ́ jẹ́ pé polówó yín ọ̀tọ̀.
Tó wá jẹ́ ìmọ̀tún sọ̀rọ̀ ẹ ní pété pé mo láìpẹ́ o.
Torí owó náà ni.
Alájẹ́ continue, ẹ dárúkọ fóònù nọ́mbà ọ̀gá àgbà lè.
Tó. Ọjà, ẹ já wá fún yín nọ́mbà tó jẹ́ pé gbogbo nọ́mbà tẹ́ gbọ́ yẹn náà ló ń ṣiṣẹ́, but títa àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ wọn ni. Àwọn míì wá máa ń sọ pé kájọ ẹni tó ní iléeṣẹ́ gangan làwọn fẹ́ bá sọ̀rọ̀, pé Nítorí fẹ́ sọ wà confidential pé àti pé bó ṣe rí yẹn kájọ àwọn fẹ́ kí àwọn fẹ́ ní nọ́mbà yẹn tó ní iléeṣẹ́ gangan, so that tán bá ní nǹkan kan tó dàbí ọ̀rọ̀ tó jọ́rọ̀ àṣírí, àwọn ò ní fẹ́ gbé jáde bẹ́ẹ̀ yẹn ni à. So títorí ẹ̀ la ṣe máa ń pe nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ gangan. Head office wọn bẹ níjẹ̀bú Òde, ṣùgbọ́n branch wọn tó wà ní Spain pẹ̀lú UK, ibẹ̀ ni ẹni tó ní iléeṣẹ́ gangan, ibẹ̀ làwọn dìmú tiwọn. Ṣùgbọ́n láti Ìjẹ̀bú Òde náà ti máa ń ṣe DHL àwọn product wọn tẹ́ bá rà lọ sí gbogbo àgbáyé. Nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn rèé: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká sáré kí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà, ṣùgbọ́n kó tó dípa lọ kí wọ́n àyè gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni mo ní, ẹni mo ní, ẹ̀rù mọ̀ tí ń bà mí bẹ́ẹ̀ ṣe ń dúnú síbi. Èmi gan tí mo dákẹ́ ní ilẹ̀ gan, ọkàn mi ò kó mọ́.
Ah, ah.
Ẹ jẹ́ kí gbogbo àwọn tó ti wọlé sórí ìlà.
Ẹjọ́ kan yóò balẹ̀.
Ṣé kọ́ lọ́ọ́ balẹ̀?
Kò balẹ̀.
Mrs Margaret Agboola, ìyá wa dáadáa, mọ́mí, ẹ̀ káàbọ̀ sí orí ètò. Akínyìn o, akínyìn pé káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn káàbọ̀, a kí wọn káàbọ̀ sórí
Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà lórí ìlà tá a bá ti ìdárúkọ yẹn, dákun, ẹ forúkọ yín ránṣẹ́ sí wa o. Mr Samuel Ajírere láti Dubai, ẹ káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀.
Ọlọ́wọ́ bọ́tìnì, ẹnjìnì Akínọlá, ẹ káàbọ̀.
A kí wọn káàbọ̀.
Mọ́mí wa grandma fín, adúpẹ́ ẹ̀ náà fún ìlú ọdún jò ní ìjẹ́ tí ẹ ti kí wọ́n jọ kọ́ báyìí náà.
Bẹ́ẹ̀ni, a tún kí wọn lónìí,
Grandma fín, ambassador láti South Africa, akínyìn pé ẹ káàbọ̀.
A kí wọn káàbọ̀.
Mrs Monique Akínpẹ̀lú.
A kí wọn káàbọ̀.
Mo mọ̀ pé ẹ̀ ń lé wọn kiri fún ọdún yín, ṣùgbọ́n mo mọ̀ pé ibi tán gọ sí lórí rédíò ni ẹ wà bá a ṣe ń sọ̀rọ̀.
Ah, àwọn Àlẹ́ wọn kiri, àwọn gan ni wọ́n ń lé wa báyìí pé ẹ má sá lọ, á fún yín.
Mrs Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Then yèyé oge tó glamorous, Mrs Id Nobu.
A kí wọn káàbọ̀, bẹ́ẹ̀ni.
Yèyé oge wa tó glamorous láti Amẹ́ríkà náà ni.
Yèyé oge.
Ẹ̀bẹ́ẹ̀dẹ̀ tí wọ́n jẹ́ 27 kọ́ àwọn náà sọ fún yín jọ̀kan báyìí pé àwọn fẹ́ kí gbogbo yín ó gbé ìgò lọ, kẹ́ ẹ gbé ìgò lọ báyìí, kẹ́ ẹ máa fi ìgò kanra yín.
Ká wà ńbẹ̀.
So akí Mrs Id Nobu, yèyé oge tó glamorous, because méjì ní tiwọn bẹ́ẹ̀ ṣe ń lé wọn kiri fún nǹkan ọdún làwọn gangan ń fi nǹkan birthday léyìn kiri.
Id Noble, a kí wọn káàbọ̀ sórí ètò. Wọ́n fi ń lé wa.
Kò ní méjì.
Ó di méjì.
Àwa kí mọ́mì wa, Mrs Adébùkọ́lá láti Canada.
A kí wọn káàbọ̀.
Ẹ̀ ń lé àwọn náà fowó ọdún jọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ wọ́n máa fún yín.
Àwọn náà ń lé wa báyìí.
Mrs Adébùkọ́lá, wọ́n máa fún yín. Tẹ́ bá ti gbọ́ tó dún gbì ọdún látọ̀ dẹ̀ mọ́ wọ̀rí wọ́n á fún yín.
Àwọn náà ń lé wa báyìí.
Mrs Adébùkọ́lá láti Canada, mọ́mì wa dáadáa, kí n pé ẹ káàbọ̀ sí orí ètò.
A kí wọn káàbọ̀, a kí
Mr Rafiu Ismaila láti China, akínyìn o.
Mr.
Pé Rafiu Ismaila.
Rafiu, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ìyé Èkìtì.
Ìyá Èkìtì, owó yan Èkìtì ti dọ́wọ́ wa o.
Language Èkìtì náà la fi kí mọ̀mọ́ káàbọ̀. Ìmọ̀ tí mo ṣe fáyé bọ̀bọ̀ o.
Ó máa ń rí call mi, kì í gbé o, ṣùgbọ́n mi ò bínú torí mo ní pé ìgbà tí má kò níbi iṣẹ́ kí n sáré pè yín.
Mr Azeez Ọlámilékan láti Libya, akínpẹ̀ káàbọ̀.
A kì í káàbọ̀ sórí ètò.
Àwa kí mọ̀mọ́ yanyan.
Yányán màmá yányán.
Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
Ẹ fi chief.
Yèyé Mòfin, Chief Mrs Adébọ́lá Harrison.
Torí mi fẹ́ ká ọ̀pọ̀ ìpàdé bọ̀bọ̀ ẹ̀dẹ̀ wà mẹ́kìlì ẹ̀ rárá láti lè jí wọn fi chief sí.
Àǹtí Fadékẹ́mi láti UK.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Ẹ kú múra birthday ọ̀la o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀la ní birthday wọn, àdẹ̀kí wọn pé wọ́n kú ìmúra.
A kí wọn káàbọ̀.
Àǹtí Fadékẹ́mi láti UK, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn náà fi nǹkan ọdún yẹn ránṣẹ́ o.
Bẹ́ẹ̀ni wà.
Ẹ ṣe ní nǹkan tí mò ń sọ nìyẹn. Mrs Adébùkọ́lá láti Canada, Wọ́n ní nǹkan ọdún yín ń bọ̀ o.
Canada. Mo ti sọ pé àwọn náà fi ń lé wa.
Wọ́n ní kẹ́ ẹ lọ fi Ọkàn balẹ̀.
ọkàn balẹ̀.
Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain.
Real Madrid. A kí wọn káàbọ̀.
A kí n pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Bẹ́ẹ̀ni. Ah, Alhaji, ká tó bọ́ sí.
Ṣé kí n bọ́ ságbà mi ètò?
Rárá, kẹ́ ẹ tó bọ́ síbẹ̀.
Kí n mẹ́rin lọ.
Ẹ jẹ́ ká náà ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe.
Ok.
Ní alákọ̀ọ́kọ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adẹ̀tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdí tí mo fi sọ pé ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé gbogbo àwọn màmá wa, bàbá wa, àwọn olólùfẹ́ wa tí wọ́n ń gbọ́ wa pátápátá, tí a kàn sí pé owó ọdún wa o, wọ́n dẹ̀ sìn Ọlọ́run látara wa, La ṣe kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tí Ọlọ́run bá fi sí wọn lọ́kàn, wọn ò ní í ṣe é. Nígbà táwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán, àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá màmá tó ti fi owó ọdún wa ránṣẹ́ pátápátá.
Àwọn bàbá yarí o, ṣe ń pé Prince Ọlámilékan Olówù, bàbá ni wọ́n.
Bàbá ni wọ́n.
Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà.
Bàbá ni wọ́n. Bàbá ni wọ́n.
Àwọn bàbá tó ti fún yín, àwọn náà jẹ́ pé àwọn mọ̀mọ́ ìmọ̀ ti fẹ́ mọ ọ̀rọ̀ àwọn bàbá lórí torí jò ní tó di pé mọ̀mọ́ kíní kan tó ta ní àwọn mọ̀mọ́ yìí náà ni mo ní ha, àwọn bàbá náà wà mí ẹ̀gọ́ sí, but Prince Ọlámilékan Olówù àti Alhaji Tajudeen Adio.
Báwọn bàbá bá ṣe títí, á tún yín àwọn màmá náà nítorí àwọn náà ní òrìṣà. A kí àwọn bàbá wa, àwọn màmá wa pátápátá o, wípé ẹ kú ànáwọ́ sí lágbára Ọlọ́run, ibikíbi tẹ́ ẹ ti mówó náà.
Ọlọ́mọ pé tọkùn yà. Ẹ fẹ́ mọ bí ẹ ti mú un pé bíkíbi.
Ẹ bá ti mówó náà, ìbànújẹ́ ò ní wọbẹ̀. Àbùdí ni tomi olókun o, bẹ́ẹ̀ ni àbùdí ni tomi ọlọ́sà. Ibẹ̀ ò ní gbẹ láṣẹ Èdùmàrè, odò yìí gbẹ, ibi tá ti mówó náà ò ní gbẹ lágbára Ọlọ́run. Àwọn tí wọ́n wá sọ pé ẹ fọkànbalẹ̀, á fi owó ọdún ránṣẹ́ lágbára Ọlọ́run, gbogbo ibikíbi tẹ́ bá ti mówó náà, ọba tó ń ṣiṣẹ́ ìyanu yóò ṣiṣẹ́ ìyanu pé fún gbogbo yín. Ó wá kúkà aláàjì.
Ọ̀yà.
Ṣé wàá rà wọ́n tí wọ́n wà fún wa rárá?
Wọ́n sì ń gbádùn ètò yín.
Wọ́n sì ń gbádùn ètò wa. Ìfẹ́ ni wọ́n ní sí wa látàrí pé wọ́n tún ń gbádùn ètò wa. Àwa ń gbàdúrà pátápátá pé ibikíbi tí wọ́n bá wà,
Kọ́lọ́ mọ bá yín bùkún wọn.
Kọ́lọ̀ ń ba òkè.
Tàbí kó mọ bá wa bùkún wọn.
Kó bá wa bùkún gbogbo Bẹ́ẹ̀ni, kó bá wa bùkún wọn.
Ẹ jẹ́ mi náà darapọ̀ mọ́ yín láti ṣàdúrà fún wọn.
Àbùdí tòmí olóko, àbùdí tòmí ọlọ́sà, gbogbo ètò bá kù díẹ̀ káàtó nínú ọ̀rọ̀ ọba òkè kó bá wa sọ di púpọ̀.
Nínú ọ̀rọ̀ wọn. Àmín. Àmín.
Lágbọ̀rọ̀ Ọlọ́run. Adúpẹ́ o, adúpẹ́ pé òkú.
Tó ǹjẹ́ wọ́n ní bíṣẹ́ ò bá ti pẹ́ ni Mr. Seun látàgègè, ẹ̀ka àbọ̀ sórí ètò.
Adúpẹ́ lọ́wọ́ Alájẹ Quadri iná o, tí wọ́n tán jíṣẹ́ fún wa, kó bá bàdé pé wọ́n á ní ẹ̀kú ẹ̀kú kí èmi so mo ti kíyàn Aláàjì. Mo ti Mo àmọ́ ẹ no tẹ́ ẹ bá fún mi lówó náà kí
Ẹ sì mọ̀ pé òun èkì mi. Direct, ok.
Bọ́ ẹ ń jíṣẹ́.
Ṣùgbọ́n tá a bá jíṣẹ́. Èèyàn 35 ló kú níbi tó ti pín oúnjẹ eléyìí tó lórí Naomi ṣagbátẹrù ẹ̀ ń bàdàn. 22 míì kú níbi tó ti fẹ́ gba oúnjẹ ọ̀fẹ́ lókìjà nípínlẹ̀ Anambra. 10 míì tún kú ní ṣọ́ọ̀ṣì Kátólíìkì kan l'Àbújá. Wọ́n léyìí ló fà á tí ìjọba fi wá gbé àwọn ìlérí kan jáde. Ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest ẹ̀. Wọ́n ní kẹ́ wá wo ìlérí tíjọba ṣe fún àwọn ẹbí àwọn èèyàn tí wọ́n tẹ̀ pa níbi tí wọ́n ti fẹ́ gba oúnjẹ ọ̀fẹ́ nìbàdàn, Àbújá àti ní Anambra. Ìròyìn náà pariwo sókè, ó sọ̀rọ̀ débi pé bẹ́ẹ̀ ló ń gbọ́n ẹsẹ̀ pùpùpùpùpù, ó ń mọ́jú. Ẹ ti mọ̀ pé inú ń bí ìròyìn tá a fẹ́ kà yìí. Wọ́n ní ẹni tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Kashim Shettima, wọ́n lòun ló ti fi ọkàn àwọn aráàlú balẹ̀ o, wípé gbogbo àwọn èèyàn tí wọ́n pàdánù ẹ̀mí wọn níbi tí wọ́n ti fẹ́ pín oúnjẹ fún wọn eléyìí tó wáyé ní ọ̀sẹ̀ tó kọjá, ó ti ní gbogbo wọn lòun yóò ṣe ìrànlọ́wọ́ fún, àti pé kì í ṣe pé òun gangan, ìjọba ni yóò ṣe é, ṣùgbọ́n òun lòun máa wà ní ìkíà ẹ̀. Shettima òun ló sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde ìbánikẹ́dùn kan tó fi síta ní àná ọjọ́ Sunday, ọjọ́ 23 oṣù kejìlá ọdún tá a wà yìí nílùú Àbújá. Igbákejì ààrẹ ó kọminú gidi gan, ojú rẹ̀ sì pọ́n lórí àwọn ìṣẹ̀lẹ̀ àjálù eléyìí tí ó wáyé. Ó ló bà òun lọ́kàn jẹ́ gan tọ́pọ̀lọpọ̀ èèyàn bí wọ́n ṣe kú yẹn. Ó ní bẹ́ẹ̀ lòun fẹ́ fi yé wọn pé bó ṣe dùn òun ló ṣe dùn gbogbo àwọn tí àwọn jọ ń ṣe ìjọba ní Nàìjíríà. Níbẹ̀ ló ti wá gbà ládùúrà fún gbogbo àwọn mọ̀lẹ́bí àwọn tó pàdánù ẹ̀mí wọn wípé kí Ọlọ́run kó tù wọ́n nínú. Shettima nígbà tó ń ṣe àpèjúwe àwọn ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí àjálù àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ kó di mímọ̀ pé ìjọba àpapọ̀ wọ́n ti pàṣẹ fún gbogbo àwọn iléeṣẹ́ ìjọba tí ọ̀rọ̀ kàn láti dìde ìrànlọ́wọ́ fún àwọn mọ̀lẹ́bí eléyìí tí ó pàdánù ẹ̀mí wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀ eléyìí tí ó kọ́kọ́ sọ nínú àtẹ̀jáde ìbánikẹ́dùn náà, Shettima sọ pé ìṣẹ̀lẹ̀ náà eléyìí tó mú ẹ̀mí àwọn aláìmọ̀kan èèyàn lọ, ó ló dùn gangan gidi gan ni ò débi pé òun gan díẹ̀ ló kú kóun sunkún nígbà tó ń gbọ́. Àdúrà mi àti èrò ọkàn mi Ó lọ sí ọ̀dọ̀ gbogbo àwọn mọ̀lẹ́bí eléyìí tí ọkàn wọn tó gba ọgbẹ́, tó fi mọ́ àwọn èèyàn tó farapa tán gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn. Shettima tún tẹ̀síwájú pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó ló kó ìpòrúru ọkàn bá òun débi pé òun gan òun ò tiẹ̀ fẹ́ lè sùn látìgbà tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀, pàápàá àwọn ọmọdé tí wọ́n ṣubú tí wọ́n tẹra wọn pa, eléyìí tó jẹ́ pé ó fa kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kó kú, olódùn òun gan. Ó ní pípàdánù àwọn ẹ̀mí kì í ṣe fún ìpínlẹ̀ kan o, bí ó ṣe pé gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ó ní a lè sọ pé ó jẹ́ ẹ̀dùn ọkàn fún. A ti dúró digbí báyìí láti dìde ìrànlọ́wọ́ fún gbogbo àwọn mọ̀lẹ́bí lásìkò ìṣòro yìí. Òun rí i pé inú ìṣòro ni wọ́n wà. Ó láwọn dẹ̀ ti ṣetán, àwọn ti dúró láti ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn òbí ẹbí tí àwọn ọmọ wọn tí wọ́n kú nìbàdàn, làbújá àti ní Anambra. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ká tó lọ sórí abala ọ̀rọ̀ míì tí ròyìn tó náà gán jáde, ẹ já sọ̀rọ̀ lórí eléyìí. Shettima ní bí òun ṣe wòye sí gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí, bí wàhálà yẹn ṣe pọ̀, wọ́n ní ìgbésẹ̀ ọ̀tún ni pé gbogbo àwọn tí ọmọ wọn kú tí wọ́n tẹ̀ pa, àtàwọn tí wọ́n fẹ́ gbóúnjẹ l'Anambra tán náà kú tí wọ́n tẹra wọn pa, àtàwọn tí Catholic Church kan ní Àbújá, géńdégéńdé obìnrin tiẹ̀ làwọn ilé, àwọn ìyáálé ilé làwọn ilé tán náà kú látàrí pé wọ́n tẹra wọn pa. Wọ́n níjọba àpapọ̀ fẹ́ ṣèrànlọ́wọ́ fún wọn. Ẹ jẹ́ á fi ojú inú wo ọ̀rọ̀ ẹ̀. Ẹ̀yin aráalé, ẹ máa bá a fi ọkàn bá bọ̀ bí a bá ṣe ń tò.
Ẹ ṣeun Alhaji, kí n tó bọ́ sí agbami ọ̀rọ̀ tòní, torí ẹ ti tú mi láṣìírí lẹ́ẹ̀kan pé torí owó mo ṣe kí àwọn kan.
Ẹ kúkú fẹ́ fọ́ ojú gbogbo ẹ̀ pọ̀.
Bọ̀ kí wá ṣe pé nítorí owó ni mo ṣe kí wọn, torí èyí tó múnú mi dùn lónìí màá wá sọ fún yín tí orí mi ṣe olórí ètò tára mi ṣe yá gágá ẹ, nítorí pé òní ló pé 12 years, ọdún 12 tí mo ṣe ìyàwó
Ọ̀yà. Ọdún méjìlá tẹ́ ti fẹ́ yà pásítọ̀.
tí mo ti fẹ́ ya pásítọ̀ sílé, àti dúpẹ́ pé gbogbo gbogbo ìrìn àjò náà.
Ọ̀pọ̀ ọdún 12. Ọdún mélòó ọmọ ẹgbẹ́ jò ní iná?
Ó pọ́dún 6. Ṣé èyí àkọ́kọ́?
Àkọ́bí.
Ó pọ́dún 12.
Ọdún 12.
Ọdún 12.
Tí ẹ lọ ṣáájú.
Tí ẹ ló ṣáájú. A sì dúpẹ́ pé nínú ìrìn àjò náà, Ọlọ́run fi ọkùnrin àtobìnrin ó fi ta wá lọ́rẹ nínú ìrìn àjò náà títí di àkókò yìí.
Ètò múnú yín dùn nìyẹn.
Ètò wa múnú mi dùn jù ní wípé, Alhaji, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó di méjì, alihamudulilayi.
Ètò múnú mi dùn àtìgbà tí mo ti ní pé èmi náà dẹ̀ tó ń fẹ́yàwó sílé. Ìjọ tí mo ní mo dé hospital rí níjọ́ tó lóyún tó bímọ. Mi gbọ́ mo lọ hospital rí pé àìsàn báyìí, àìsàn báyìí, nǹkan kan ṣẹlẹ̀, hospital la lọ dáwó sí, kò ṣẹlẹ̀ sí mi rí àtìyàwó àtọmọ.
Ọtọpẹ́.
Èyí tí mo dúpẹ́ jù fọlọ́run.
Torí pé àmì ìbẹ́ lè wòsàn bá a ṣe ń sọ̀rọ̀ ètí pé tí wọ́n bá fẹ́ tọ̀, rọ́bà ni ń lò.
Bẹ́ẹ̀ ni, èyí tó múnú mi dùn jù ní àlá, kò sí nǹkan kan míì.
Àjẹpọ̀ owó tí wọ́n fún yín, mi rò pé torí owó tán fún yín ni.
Pé ara Alhaji,
Owó tí wọ́n fún yín, àwa máa help yín, àwa máa help yín àbá yín náà.
èyí tí mo ń rò bọ̀ nìyẹn.
Ọtọpẹ́ ìtẹ́ ẹ̀rọ yẹn gan jọpẹ́ lọ.
Pé ẹnìkan ti sọ fún mi rí pé ìgbà tó ń bímọ àkọ́kọ́ káyín pé bó ṣe rí ni òun ò gbàdúrà kó ń bímọ mọ́. Ó ní wàhálà tó ń wọ́n á wò pé ah, báwo tèmi ṣe rí tí mo dún mi ò rí rí
Ìtẹ́ ní sọ èmi ò rírú ẹ̀ rí, èmi ò gbọ́ rí. Jésù gba ọpẹ́ wa.
tí mo bí kìíní, tí mo bí kejì, àmì tí mo dúpẹ́ fún jù ní àmì Ọlọ́run.
Ìtẹ́ dúpẹ́ fújú nìyẹn. Jésù gba ọpẹ́ wa. Bàbá mi mọ̀ gba ọpẹ́ wa.
So ẹ mọ̀ sọ pé torí nǹkan tó mú wọn ara ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀rọ̀.
Olúwa ẹ owó tó a wọlé, àwa máa bá yín náà gbà yẹn. Àṣebí torí owó yẹn ni.
Ó yà Alájì, ó yẹ wá kí mi báyìí pé mo kó àjọ ẹ kí mi alájọ, yẹ kí mi àkó anniversary, ó yẹ kí mi.
Ẹ sì tó fẹ́ yẹn náà. Sí ẹran yín sí mi ni. Ìpè ẹ kú àjọ̀dún ọdún 12 tẹ́ ẹ ti fẹ́ yàwó yín o.
Àwa nìyẹn o. Ẹ ṣeun Alájì.
Owó yín bá yín nàkẹ́ yìí.
Ẹ bá ẹ lẹ́yìn àwọn mọ̀mọ́ gbà mí lẹ̀.
Ọyẹ ẹjẹ́ àlọ́ lórí ètò.
Yẹ Alájì, ibi tí màá gbọ́rọ̀ mi gbà yóò yà yín lẹ́nu, yóò yà gbogbo àwọn tó ń gbọ́ wa náà lẹ́nu, látàrí pé gbogbo lóòótọ́ nǹkan burúkú ti lè máa ṣẹlẹ̀ Nàìjíríà o, ṣùgbọ́n irú àjálù tó ṣẹlẹ̀ yìí kò ṣẹlẹ̀ rí.
Ok. Ó sára ọ̀tọ̀.
Èyí tó dẹ̀ mú ṣẹlẹ̀, ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo ní yóò yà yín lẹ́nu.
Ok.
Ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé Alhaji, òkú olóògbé Mohbad ló ń tú àwọn ìjọba wa láṣìírí.
Ah, ó ti fẹ́ mọ ìyá mi lẹ́nu lóòótọ́ o.
Ẹ mọ̀jọ yà yín lẹ́nu.
Apá abúlé àtúgbà lọ yìí.
Tá bá ní pé àwọn ò ṣetán láti sọ òótọ́ ni, Wípé òun máa fi spirit òun máa fi tú wọn láṣìírí. Mo ṣe sọ pé ohun tó ṣẹlẹ̀ ní lẹ́nu ọ̀sẹ̀ tó kọjá yìí kò ṣẹlẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Lóòótọ́, nǹkan burúkú, ogun ajínigbé, agbénipa lè máa ṣẹlẹ̀ o, accident lè máa ṣẹlẹ̀ o, ilé jíjó lè máa ṣẹlẹ̀ o, ṣùgbọ́n wípé àwa lọ ń pín oúnjẹ, à ń tẹ nípa tí ìṣebì kan kì í ṣebi méjì, ọ̀nà mẹ́ta ló ti ṣẹlẹ̀ nínú ọ̀sẹ̀ kan. Aláàjì, mo máa ń sọ̀rọ̀ kan wípé ǹjẹ́ ṣáà níjọba? A máa sọ pé bẹ́ẹ̀ ni, a níjọba. Ǹjẹ́ ṣáwọn ìjọba wa, ṣé wọ́n bìkítà nípa aráàlú? Ọ̀pọ̀lọpọ̀ àní bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi bẹ́ẹ̀ kọ́. Àwọn ìjọba tá a ní, àwọn ìjọba àìbìkítà ni. Ìjọba tó jẹ́ wípé nígbà tí campaign bá fẹ́ bẹ̀rẹ̀ ni wọ́n máa ń bìkítà nípa aráàlú. Ibẹ̀ ni àwa aráàlú náà á ti gbàgbé ara wa. Àwa náà á fi tọwọ́ tẹsẹ̀ á fi gbà wọ́n wípé tí wọ́n bá wọlé, wọ́n máa ṣe dáadáa. Ọdún wo ni wọ́n tó fẹ́ ṣe dáadáa? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ wa léèrè. Ọjọ́ wo náà tó fẹ́ ṣe dáadáa? Ọ̀sẹ̀ wo náà tó fẹ́ ṣe dáadáa? Nígbà tí vice president bá jáde ní sí pé àwọn promise àwọn tí nǹkan àjálù dé bá, àwọn máa múnú wọn dùn. Alájì, irú inú dídùn wọn náà fẹ́ fún wọn o, bóyá mi lè má mọ̀, torí àwọn náà wà nípò ìjọba. Kí náà fẹ́ fún àwọn tí wọ́n ti sọ èèyàn wọn nù tó fẹ́ múnú wọn dùn?
Bóyá wọ́n fẹ́ pín nǹkan fún wọn, pé bóyá wọ́n rò pé a lè pín nǹkan tí yóò jọjú fún wọn làwọn ń sọ.
Ǹjẹ́ ṣé nǹkan tí ó yẹ kí vice president kan jáde láti sọ lílé pé àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, ṣé ti gbàgbé pé àwọn tí nǹkan ò ṣẹlẹ̀ sí gan báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn gan wà nù bànújẹ́?
Láwọn tí nǹkan ò ṣẹlẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni Aláàjì, kì í ṣe tọ́mọ wọn kú nìkan nìkan ṣẹlẹ̀ sí o, kì í ṣe táwọn èèyàn kú nìkan náà wà nù bànújẹ́ o. Aláàjì, àwọn tán ti ń rí jẹ tẹ́lẹ̀ tí wọ́n rí jẹ mọ́, inú bànújẹ́ náà wà.
Inú ìbànújẹ́ náà wà.
Ẹ tó ti ń tọ́mọ bíi márùn tẹ́lẹ̀ tí ò lè tọ́ wọn mọ́, inú bànújẹ́ ló wà. Ẹ tó ti ń bọ́yàwó bọ́ ọmọ, tó tún ń bọ́ ẹbí, tó wá dẹ̀ táwọn fún padà nísìn, wọ́n pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, inú ìbànújẹ́ náà wà. Èmi rò bóyá ó yẹ káwọn ìjọba jáde, gbogbo tó máa solve problem tí ebi fi ń pa àwọn èèyàn ló yẹ kán jáde kí wọ́n ṣe.
Àwọn nǹkan tó lè solve problem.
tó lè solve problem orílẹ̀-èdè Nàìjíríà tébi fi ń pa àwọn èèyàn, because poverty Nàìjíríà ti wà so high débi pé, Alhaji, oúnjẹ pínpín lásán ló di pé àwọn èèyàn ń tẹra wọn pa. Ìyẹn ni pé tó máa gbé flight gẹ́lẹ́ pé flight wà ó, ẹ máa lọ sí Amẹ́ríkà free, state kan ó kú dànù.
Ah, ó máa fẹ́ kú. Akí mọ́mí wa Ikújẹyìn Táíwò, àwọn náà fún yín lówó ọdún láti ìjọ mélòó kan bẹ̀ yẹn.
Àjọ káàbọ̀.
Mọ́mí wa Mrs Ikújẹyìn Táíwò, bí a ṣe ń wọlé sórí ètò, òun náà là ń kí pé ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò mà.
Mọ́mì, ẹ ṣé o. Ikú jẹ́ ìyọ̀ Táíwò wọn náà. Mọ́mì, ẹ káàbọ̀, ẹ ṣeun wa o. Àti kí gbogbo àwọn tó fún wa lówó bẹ́ẹ̀ náà dẹ̀ ṣe wọlé, ẹ ṣeun, ẹ káàbọ̀.
Ẹ ṣe mọ́.
Alhaji, mo fẹ́ gbogbo ọ̀rọ̀ mi tí bá ti ń sọ, mo máa ń channel ọ̀rọ̀ mi padà sọ́dọ̀ àwa ọ̀dọ́, àwa ọ̀dọ́, torí pé àwa ni ọjọ́ ọ̀la. Àwọn bàbá tó ti wà ń bẹ̀, bó pẹ́ bóyá wọ́n máa rí ibi àgbà ń rè, àgbàdúrà kú fún wọn nísìn, ṣùgbọ́n àwọn tó bá wà nù ìjọba tí wọ́n bá ṣe dáadáa, èyí tí ò bá lọ ni kó tètè lọ. Ǹjẹ́ kí ni ipa táwọn ọ̀dọ́ ń kó nípa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí?
Lọ́dọ̀ orílẹ̀-èdè gan-an fúnra rẹ̀.
Adákẹ́ àsọ̀rọ̀ síbi tó yẹ ká sọ̀rọ̀ sí. Vice president tó jáde pé àwọn máa, wọ́n promise àwọn máa múnú àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí, ká fún wọn ní ₦10 million. Alhaji, wọ́n lè gbà tó tọ́ o, ó lè ṣe nǹkan díẹ̀ lọ́dọ̀ wọn tó tọ́ o, ṣùgbọ́n ní apá àbìkan wọn á máa rántí ẹni tí wọ́n sọnù. Lápá àbìkan wọn á máa rántí ẹni tí wọ́n sọnù. Kí ló dé tó jẹ́ pé ńgbà tí ìbànújẹ́ bá ṣẹlẹ̀ sáwọn èèyàn làwọn ìjọba máa ń jáde pé àwọn promise àwọn máa ṣe léyìí?
Àwọn máa ṣe tọ̀hún.
Kí ló dé tí wọ́n àti ṣe gbogbo nǹkan báyìí kó tó di pé nǹkan báyìí ó ṣẹlẹ̀? Ṣẹ́fẹ́ sọ pé wọ́n mọ̀ pé bí ń paráàlú ni? Vice president àjáde, Alájì, mo lè bá yín bẹ́ẹ̀ tẹ̀ yín tí yín tán jáde fún ipa láwọn ó ṣe audio money, audio talk ní Alájì. Ibi tán sọmọ náà ló ti mọ̀.
Wọ́n mọ̀ ṣàdéhùn gidi gan tí wọ́n náà fọlọ́ ń búra wọn.
Aláàjì, wọ́n ń ṣàdéhùn jù bẹ́ẹ̀ lọ.
Ah, torí wọ́n làwọn kẹ́dùn pẹ̀lú àwọn tí wọ́n kú.
Aláàjì, Aláàjì, ìjọba olójáde tó sọ pé inú àwọn dùn sí nǹkan tó ṣẹlẹ̀?
Èmi náà, ẹ̀mí àwa náà.
Nígbà tí building jó ní géètì Ìbàdàn, tí gbogbo dúkìá jóná, gómìnà jáde pa àwọn kẹ́dùn. Wọ́n máa ń kẹ́dùn náà ni. Ìjọ tó bá ti jáde pọ́n kẹ́dùn, ó ti lọ náà nìyẹn.
Ó ti lọ.
Bẹ́ẹ̀ ni Alhaji. Vice president jáde, wọ́n láwọn kẹ́dùn. Kì í ṣe pé àjálù tó ṣẹlẹ̀ yìí tó múnú mi dùn ni o, ṣùgbọ́n tó múnú mi dùn ni pé kì í ṣe Ìbàdàn nìkan ló ti ṣẹlẹ̀.
Kò tiẹ̀ sì wá pẹ́ síra wọn, jọ́ kẹta síra wọn.
Kì í ṣe pé ètò ṣẹlẹ̀ lónìí tó wá ṣẹlẹ̀ next year. Wọ́n sọ pé àwọn ó dẹ̀ ṣẹlẹ̀ last year tí Naomi o.
Jọ́ kẹta. Jọ́ kẹta síra wọn náà ni.
So kí wá ni wọ́n fẹ́ sọ nísìn? Torí ẹ̀ ni mo ṣe tẹ̀jáde pé ṣé Naomi ló tún jẹ́ káwọn èèyàn tún kú ní Abuja Àti Anambra, because àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ pé Queen Naomi ló wà at fault táwọn èèyàn fi kú.
àti ní Anambra.
Ṣé Queen Naomi náà ló jẹ́ káwọn èèyàn kú l'Anambra àti Abuja? Irú àwọn organizer àti Abuja Catholic Church yẹn, ó yẹ kó lọ kó gbogbo àwọn náà sàtìmọ́lé.
Àgbàlagbà tiẹ̀ làwọn tó kú mẹ́, àwọn ìyá ilé ilé gangan.
Bẹ́ẹ̀ ni, àwọn àgbàlagbà. Ó ṣe jẹ́ wípé àwọn ìjọba wa, ẹ wà nínú gbádùn, àwọn tó wá dìbò fún yín, wọ́n wà nínú ìnira. Ẹ fẹ́ jẹ́ kó fọdún 4 tẹ́ fi ṣèjọba kó fi wà nínú ìnira. Nígbà tẹ́ bá tó wá fẹ́ kú òun bẹ́ẹ̀, tẹ́ bá tó wá fẹ́ campaign, ẹ sọ àmọ́ sẹ́pẹ́ fẹ́ múnú wọn dùn. Bẹ́ẹ̀ àwọn àìmọ̀kan àìmọ̀kan tó pọ̀ láàrin wa, wọ́n á tún máa jó tẹ̀lé wọn lẹ́yìn.
Adùnrin máa jó lọ́mù wẹ̀yìn ẹ̀.
Á tún máa jó tẹ̀lé wọn lẹ́yìn gbà tó campaign bá tún bẹ̀rẹ̀. Nígbà wo la fẹ́ gbára wálẹ̀ lọ́wọ́ àwọn ìjọba wa yìí? Ààbù wọn o, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ ìpè yìí tí wọ́n ń ṣe, ó kù díẹ̀ káàtó. Ìmọ̀tara ẹni nìkan ni wọ́n mọ̀, wọ́n ronú nípa aráàlú, bí aráàlú ṣe ń gbé, bọ́n ṣe ń jẹ, bọ́n ṣe ń mu. Wọ́n ronú nípa aráàlú. Àdìbò fún wọn pé kí wọ́n wọ agbádá, kí wọ́n máa pààrọ̀ mọ́tò, kí wọ́n máa kówó sí báǹkì. Àdìbò fún wọn láti wá darí wa, láti wá tọ́jú ìlú ni, láti wá túlù ṣe ni. Ètò kù díẹ̀ káàtó, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, wọ́n ń rúlu wa láti bàlújẹ́ ni. Èèyàn 35 people kú ní Ìbàdàn látàrí pé wọ́n fẹ́ pín oúnjẹ fáwọn èèyàn. 22 people kú ní Anambra State látàrí pé wọ́n fẹ́ pín oúnjẹ fáwọn èèyàn. 10 people kú ní Catholic Church l'Abuja látàrí pé wọ́n fẹ́ pín oúnjẹ fáwọn èèyàn. Ǹjẹ́ gbogbo àwọn tí wọ́n ń pín oúnjẹ yìí, ojúṣe ta ni wọ́n ń ṣe? Ojúṣe táwọn ìjọba wa tí wọ́n fail láti ṣe làwọn èèyàn ń ṣe yìí. Ojúṣe táwọn ìjọba orílẹ̀-èdè, ojúṣe táwọn ìjọba ìpínlẹ̀ tí wọ́n fail láti ṣe òun ni wọ́n ń ṣe. Iṣẹ́ tí wọ́n fail láti ṣe òun ni wọ́n ń ṣe yìí. Ibẹ̀ ló ti yẹ kí gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ pé àwọn ìjọba wa, they are not doing their job. What they fail to do, ó láwọn èèyàn ń ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló bú Queen Naomi, wọ́n ní kó arrange program yẹn dáadáa, wọ́n ní kò ṣe gbá kò ṣàwo. Ṣé ní Anambra State náà wọ́n arrange program yẹn dáadáa? Ṣé ní Catholic Church l'Abuja, ṣé wọ́n arrange program yẹn dáadáa? Bóyá kì í tiẹ̀ kọ́kọ́ bí Alhaji.
Ọ̀ya.
Wọ́n ní Queen Naomi kò arrange program yẹn dáadáa, tó bá di jọ́ mi, tó bá arrange yẹn dáadáa, àwọn èèyàn ní kú.
Ta ló sọ yẹn?
Nǹkan tó pọ̀lọpọ̀ ọ̀dọ́ ń sọ nìyẹn.
Ah ah, ẹgbẹ́ náà ti wá padà rí irú ẹ̀ láwọn state míì.
Ṣé Anambra State, àwọn náà arrange program dáadáa?
Káti àpọ̀ náà tó ṣe mistake, Abuja náà.
Abuja náà ṣe mistake.
Bẹ́ẹ̀ lómi tún jáde lọ́la.
Àwọn èèyàn àtúnkú.
Because ara ti inú kanra làwọn
Mo ṣe sọ pé kí ló dé tí àṣà ní ẹ̀nájọ aká fi sọ̀rọ̀ síbi tó yẹ kọ́rọ̀ wà? Àwọn ìjọba ló yẹ ká dàrẹ́ tọ̀rọ̀ sí wípé wọ́n à ṣe ojúṣe wọn. Ojúṣe wọn tó yẹ ká ṣe làwọn èèyàn ń ṣe táwọn èèyàn fi ń kú níbẹ̀.
Torí ká pé ìjọba ló fẹ́ ṣe, ká mọ̀ tanra wa jẹ. Ó lè ẹ wò gbà tí wọ́n kó palliative pamọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bí 2 or 3 years ago.
Ẹgbẹ́ wèrè lọ ń jí oúnjẹ kó níbẹ̀, sáwọn èèyàn tẹra wọn parí.
Èrò sì pọ̀, wọn tẹ́ra wọn pa.
Ó kálukú rìn lọ́nà tiẹ̀.
Ìyẹn ni pé ìlú tó ti le sí ju ti gbà yẹn lọ.
Ó ti lé ti gbáyé lọ, Aláàjì. Bẹ́ẹ̀ ni,
Ìlú ti le.
Nígbà tí gbogbo àwọn tó fẹ́ pín oúnjẹ yìí, wọ́n wò láti January títí dàkókò yìí pé ebi máa ń pàwọn èèyàn, ṣé bí ó tún pàwọn èèyàn láti fi ṣọdún ni ohun tán dẹ̀ ní lágbára. Wọ́n dẹ̀ ní káwọn pín fáwọn èèyàn. Ìyẹn ni pé ìjọba ò ṣojúṣe wọn, ìjọba ò ṣojúṣe wọn. Ibi tá a ti ráwọn ìjọba náà ni pé kẹ́ ẹ jáde, kẹ́ ẹ bá wọn kẹ́dùn. Nígbà tí vice president wọ́n á jáde ní ìsìn Aláàjì pé àwọn promise àwọn family tí nǹkan ṣẹlẹ̀ sí.
Náà tí ọmọ wọn kú.
Tọmọ wọn kú. So àwọn ìjọba lè jáde pé àwọn tí ọmọ wọn kú, àwọn máa ṣe nǹkan fún wọn, látàrí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kì í ṣe pé àtọwọ́ wọn ló ti wá. Tó bá jẹ́ pé àtọ̀dọ̀ wọn ni.
Àtọ̀dọ̀ wọn báwo? Kò yé mi.
Ìyí tó ṣẹlẹ̀ yìí, àwọn tó ń pín nǹkan yìí, kì í ṣe channel wọn ló ti wá.
Ok, níta ẹ̀ ń sọ ni pé irú àpẹẹrẹ EndSARS Lẹ́kí.
Mo bọ́ bí Aláàjì.
Ah, ok.
Irọ́ ìyí tó ṣe Queen Naomi ti Ìbàdàn, wọ́n mọ̀ pé program Queen Naomi ni.
Personal program ẹ̀ ni.
Tàbúrà mọ̀ pé kì í ṣe personal program àwọn.
Bẹ́ẹ̀ ló bẹ́ẹ̀.
Tí ẹ̀ tàbúrà mọ̀ pé Catholic Church ni.
Ni kò sí, kò ní nǹkan ṣe pẹ̀lú ìjọba.
Òun ni wọ́n ṣe ní confidence àti jáde pé àwọn promise àwọn máa ṣe báyìí, ṣùgbọ́n àwọn ọmọ tó kú ní EndSARS.
Ṣe ẹ̀gbọ́n yẹn kan Lagos State Government.
Àwọn tó kú ní EndSARS, látàrí pé ìyà ń jẹ aráàlú náà ni wọ́n fẹ́ gbara wọn lẹ̀. Ǹjẹ́ ṣé kí náà ṣe fún àwọn family àwọn yẹn? Kíjọba Èkó láti sọ pé ṣé àwọn yẹn ṣe ń kú ni?
Ah, ó dùn yẹn o, kí ni yẹn ti dùn yẹn.
Ipe ṣé àwọn yẹn ṣe ń kú nígbà tí EndSARS ìyẹn lọ bẹ́ẹ̀, àìmọye ọ̀dọ́ tó ti kú táwọn òbí wọn ti pariwo síta pé ká bá wọn wá justice. Ǹjẹ́ ṣèjọba kankan jáde láti sọ̀rọ̀? Mohbad kú nísìnyí, ọdún kan àti bí oṣù 4 ó ti lọ lórí òkú, lórí ikú Mohbad. Bàbá Mohbad ń lọ kiri, ó pariwo kiri, ṣùgbọ́n bàtà àwọn ọ̀gá ọlọ́pàá kò jáde, wọ́n sọ wípé bàbá Mohbad ò tí wàá report police station, àwọn ò gbọ́ nǹkan kan. Wọ́n láwọn ò gbọ́ nǹkan kan.
Ìjọba promise àtúntẹ̀ra wọn pa.
Bọ̀ ìjọba ò lè promise bàbá Mohbad pé a máa wá justice fún ọmọ ẹ.
Ẹ wo, owó àtọmọ mo fi dín lẹ́nu.
Owó náà dábàá ẹ̀ ní.
Ẹ tẹ̀ wájú in send it mobile money ni. Ẹ tẹ̀ wájú, tá a bá ti polówó tán, tá a bá ti dé láti lè ṣe Kibla Time, ẹ wà tẹ̀ wájú. Mo fẹ́ kẹ́ ẹ sẹ́ mi mu, tẹ́ ẹ bá ti mú mi díẹ̀ tọkàn balẹ̀.
It's alright. It's alright, Alhaji.
Ẹ̀yin aráalé, ẹ má gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Hajj, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún 2025, ẹ̀yin alájì tuntun, alájà tuntun, iléeṣẹ́ Kibla Time ní ká sọ fún yín wípé ẹ lọ fọkànbalẹ̀ o, ẹ lọ fọkànbalẹ̀. Àti pé gbogbo ẹ̀yin tẹ́ bá tètè pé àwọn ń sìn, táwọn bá lè kọrúkọ yín sílẹ̀, owó tẹ̀yin máa san tó bá dìgbà tẹ́ fẹ́ sanwó, ó máa kéré sí ti àwọn tó bá dé nílé tàwa. Ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì ní iléeṣẹ́ Kibla Time. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn o, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Kibla Time, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ọ̀rọ̀ rẹ o, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji. Lálàkọ̀kọ́ lẹ́ẹ̀kan sí gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ àjálù ti jábà ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá, kí Ọlọ́run ọba òkè kó bá wa tu àwọn ẹbí wọn nínú. Fún àǹfààní àwọn tó bá ti wo fídíò àwọn kan tá à ń sọ, Alhaji, in fact,
Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ni. Ayé gbẹ̀ngbẹ̀.
Mi ò mọ ibi tí ọkàn àwọn ìjọba wa wà.
Ẹ mọ tó wá yà mí lẹ́nu, ṣé wá rí ti Àbújá yẹn, ìyẹn wá jẹ́ àwọn ìyáálé ilé ńláńláńlá, ọmọdé kan ti ẹ̀kọ́ làwọn yẹn.
Ìyáálé, bẹ́ẹ̀ ni àwọn ará wọn yẹn lẹ́ẹ̀lẹ́.
Nítorí wá fọ́ọ̀nì ni pé bó ṣe wá wà lẹ́lẹ̀ yẹn, mi wá mọ bó ṣe wà so fast. Oníkálukú pẹ̀lú pósí ẹlẹ́gbẹ̀ẹ́, oníkálukú pẹ̀lú pósí ẹlẹ́gbẹ̀ẹ́, oníkálukú pẹ̀lú pósí.
Alhaji, mo ti lé mi obìnrin àárín òye mi o.
Ẹ ṣe bí èmi, ṣé mi mò ń pín jẹ fún ọ ni, àbí mi mò ń ta pósí? Ṣé ẹni tó yà yẹn lẹ́nu ni pé àárọ̀ yẹn náà nìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Níbi tó sùn sí, ẹnìkan pósí kan, ẹnìkan pósí kan, ẹnìkan pósí kan. Mo ní àá, èwo atún ni pattern tí ó tún ń ṣẹlẹ̀ l'Àbújá yìí?
L'Àbújá o. Alhaji, mi ò mọ̀ bóyá bẹ́ẹ̀ a ṣe lọ́kàn làwọn ìjọba wa ṣe lọ́kàn o.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun ni pé látàrí pé èèyàn 35 wọ́n kú níbi tó ti ń pín oúnjẹ ní Ìbàdàn, èèyàn 22 míì kú ní Anambra níjọ́ kẹta sígbà yẹn, 10 kú ní Àbújá. Ìjọba àpapọ̀ ti wá jáde wípé àwọn èèyàn tí àwọn èèyàn wọn kú yẹn o, wọ́n náà fẹ́ ṣe oore fún wọn, àwọn fẹ́ ran àwọn èèyàn tí wọ́n pàdánù àwọn èèyàn wọn, wọ́n náà fẹ́ ràn wọ́n lọ́wọ́. Kashim Shettima òun ló jáde tó sọ̀rọ̀ yẹn. Ó ní nǹkan tá a wá ń gbé yẹ̀wò pé ojú wo lẹ fi rí irú nǹkan bẹ́ẹ̀, ìta yìí wò nìyẹn.
Àwọn yẹn ṣe protest before 1st October. Wọ́n ṣe protest pé ebi ń pa wọn, nǹkan wọn. Wọ́n ní àwọn ẹgbẹ́ tẹ́ fẹ́ sọ di pé kò tiẹ̀ dógún.
Pé tó bá lè dogun kó dogun.
Ṣùgbọ́n ìjọba àpapọ̀ ẹ jáde, ẹ promise pé nǹkan máa dá, nǹkan máa wálẹ̀. Títí di àkókò yìí nǹkan ń le sí i.
Ó ti lé lóṣù 4 báyìí.
Ó ṣe wá jẹ́ pé nígbà tí ìjà àjálù bá ń ṣẹlẹ̀ sáwọn èèyàn, kíjọba máa jáde kẹ́ máa promise pé ẹ ṣe dáadáa fún wọn. Ṣèjọba àpapọ̀ àtijọba ìpínlẹ̀ wọ́n fẹ́ láwọn ò mọ̀ pé ìyà ń jẹ aráàlú ni? Inú ìnira ni àwọn èèyàn wà. Nígbà tí mo wo fídíò ṣẹlẹ̀ ti Ìbàdàn, Aláàjì, mi ò lè wò tán.
Ẹ lè wò tán.
Báwọn yẹn ṣe ń gbé àwọn ọmọ kéékèèké, táwọn yẹn kan tó ń sọ pé à ẹ lè rí géètì yẹn já ẹ fún fẹ́ǹsì wọ, àwọn yẹn ti kú kalẹ̀, àwọn kéékèèké.
Ẹ lè wò tán.
Wọ́n sọ pé ṣé bọ́ ọmọ 1 year sí 13 years wọ́n ní kó wá, kí làwọn ọ̀dọ́ wá níbẹ̀? Ṣé ọmọ 1 to 13 ta ló ń bọ́ wọn?
Èèyàn kan ni ó ṣàgbẹ̀dẹ rẹ̀.
Ṣé bẹ́ẹ̀ yẹn kan ló ń bọ́ ọmọ 1 to 13 years? Táwọn tó ń bọ́ wọn bá ti yó ẹ̀ ní ráwọn ọ̀dọ́ ń bẹ̀ tán mọ́ tẹ́ra wọn pa. Ebi ń pa àwọn èèyàn ní. Ìjọba ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, Aláàjì, wọ́n ti sọ àwọn ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n mọṣẹ́ ṣe bẹ́ẹ̀ tí ò mọṣẹ́ ṣe mọ́. Wọ́n ti sọ graduate di èèyàn rádaràda lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ àwọn òbí kan di pé wọ́n ń blame ara wọn pé ṣé àrùn ọmọ school wa di wàhálà ni, gbogbo life wọn náà ti fi rán ọmọ school.
Ààrẹ tó ti blame ara ẹ̀ pé kí ló ń wá ilé ayé fún gan.
Ọmọ graduate tán kò ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà dẹ̀ ni. Ètò àlàyé tó tẹ̀ ṣẹlẹ̀ nìbàdàn lọ́sẹ̀ tó kọjá, ó tiẹ̀ ti pọ̀ jù. Àwọn ọmọ kú, mákẹ́ẹ̀tì tún jóná, dúkìá àwọn èèyàn tún sọnù.
Mákẹ́ẹ̀tì mi tún ti jóná padà báyìí léde lákùrẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìkan jóná géètì Ìbàdàn jò ní.
Ní géètì Ìbàdàn tí ì ṣe kékeré.
Ọlọ́mọ mọ̀ àṣàánú gbogbo àwọn ìròyìn tá à ń gbọ́ yìí dùn mọ́ nínú.
Ẹ kò dùn mọ́yàn nù látàrí pé ibi táwọn ìjọba wa ti tẹ̀sẹ̀ bọ̀.
Tán tójú bọ̀, tán tẹ̀sẹ̀ bọ̀.
Tó tojúbọ̀ tó tẹ̀sẹ̀ bọ̀. Nígbà tẹ ẹ sọ pé àwọn tí ìjà bá ṣẹlẹ̀ sí ní ìsìn, ẹ promise wọn, ẹ ṣe ẹ múnú wọn dùn. Ṣé bàbá Mohbad ò sínú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà?
Ibẹ̀ ni mo ti.
Nígbà tí mo sọ bẹ̀rẹ̀ pé ọ̀rọ̀ mi ó lè yàtọ̀ sí ìta ń sọ o.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, ibi tó ti wá yé mi nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé Àjálù tó bá ti jẹ́ pé ọ̀dọ̀ ìjọba kọ́ ló ti wá, ẹni yẹn náà máa ń fẹ́ ṣe bíi pé káwọn yẹn lérò pé Torí ìṣẹ̀lẹ̀ ikú tí Mohbad yẹn, ẹ tẹ́ pé kò tiẹ̀ jọ pé ẹ yin lọ́rùn ọ̀jọ́ pé ẹ kan lọ́rùn.
Ló ti wá. Bẹ́ẹ̀ ni, káwọn rí i pé àwọn ń jáde. Mohbad. Kò dẹ́ pé wọ́n ti ẹ̀ ṣẹ́ lọ́rùn wọ́n lókè pé kò jọ wọ́n ṣẹ́ lọ́rùn, wọ́n ṣẹ́ lọ́rùn sínú pósí ni.
Àbí?
Wọ́n sì lè jẹ́ wà lórí bẹ́ẹ̀dì.
Ah, ọ̀gá o.
Gbogbo bíròyìn dẹ̀ ṣe lọ nínú ni pé wọ́n pa sínú ilé ni.
Ọ̀tọ̀ lásìkò tó fi sọ̀rọ̀ aṣọ funfun.
Ẹ ìjọba ò wá dá sí i, kì í lè ṣe pé ìjọba ò mọ̀ sí. Ẹnìkan, obìnrin tó lójú tó gbójú gbóyà, ó confront governor of Lagos State ipe kí náà ṣe lórí ikú Mohbad. Nígbà tí governor ó sọ̀rọ̀ padà, àtẹ́wọ́ làwọn èèyàn ń pa.
Ìbínú tó fi tí gómìnà ṣe fi dá yẹn kú díẹ̀ káàtó.
Àtẹ́wọ́ làwọn èèyàn ń pa. Èwo governor tó sọ pé sóni làwọn èèyàn ṣe ń kú ní nígbà táwọn èèyàn kú ní EndSARS? Ibi tí spirit Mohbad bá wà, ẹ̀ẹ́dẹ̀rù bẹ́ẹ̀ pé mẹ́ ó dùn sáwọn ìjọba. Mohbad tó competition sáwọn ọlọ́pàá táwọn ìjọba fail ẹ̀. Justice la wá títí tí dòní ààrí justice. Ilé ẹjọ́ tá a tún ti ń ṣẹjọ́ ọlọ́, wọ́n tún ti bẹ̀ pa until further notice.
Èèbò tó bí mi inú jù nìyẹn.
Ẹ dẹ̀ sọ pé kí spirit Mohbad níbi tó wà, kínú ẹ̀ mọ́ dùn sáwọn ìjọba, yóò mọ tú wọn láṣìírí ni.
Ṣé pa lè sọ pé ẹlẹ́dàá Mohbad ní bájọba jà?
Alhaji, fún ẹ tó bá mọ̀ ni o, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi o, ẹlẹ́dàá Mohbad ń bá àwọn ìjọba jà. Bẹ́ẹ̀ ni, ẹlẹ́dàá Mohbad ń bá àwọn ìjọba jà. Mo yẹ sọ wípé àjálù tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá ẹ̀, ìjẹ́ ṣáà ríru ẹ̀ rí ipe kan máa pín oúnjẹ káyọ̀ máa tẹ̀ra wọn pa. Inú mi dẹ̀ dùn fọ́rọ̀ palliative tẹ́ ẹ mú wá.
Àbí bíi 2 3 years.
Kìí ṣe state kan ní palliative táwọn èèyàn ti lọ jábẹ́ o, ibi tá kò pamọ́ o. A gbọ́ pé ẹnìkan tẹ adìyẹ gan pa. Òǹkàlùkù dẹ̀ ń ló dẹ̀ ń bọ̀ successfully. Ó ṣe wá jẹ́ wípé àwa pín oúnjẹ wá ń dọ̀ràn. Ṣé Queen Naomi ṣe ń pín nǹkan fáwọn èèyàn ni?
Àló yà mí lẹ́nu pé ibì kan bẹ tí ẹ kó oúnjẹ pamọ́ sí lásìkò palliative yẹn, wọ́n jágéètì, èrò yá wọlé, àgbọ̀ pé èèyàn kú, kódà èèyàn ò ṣubú, òǹkàlùkù ń gbé tiẹ̀ ní ẹ̀ ń jáde, òǹkàlùkù ń gbé tiẹ̀ ní ẹ̀ ń jáde.
Ibẹ̀ mo ti sọ pé spirit Mohbad ó ń bá wọn ìjọba gan jà. Ẹ wá justice fóun, ẹ fẹ́ wá justice fóun. Mo yẹ sọ pé ìyẹn tó bá ṣe sọ́dọ̀ àwọn ìjọba, àní rí nǹkan gidi gbọ́ ń bẹ̀, ṣùgbọ́n èyí tí ò bá ṣe sọ́dọ̀ wọn, wọ́n máa jáde. Òun ni vice president ṣe jáde, àwọn promise pé àwọn máa múnú àwọn tí àjálù burúkú ṣẹlẹ̀. So ẹ lànà gbogbo family wọn, ẹ máa pín 5 5 million fún wọn àbí 10 10 million. Owó yẹn ló máa rẹ̀ mí àwọn èèyàn yẹn padà, owó yẹn ló máa rẹ̀ mí àwọn èèyàn padà. Ṣùgbọ́n èló ni báàgì rice tó fẹ́ lọ gbà tó rẹ̀ mí wọn, tó sọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí nù? Èló ni wọ́n fẹ́ pín Ìbàdàn? ₦10,000 tó rán ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ sí ọ̀run àrèmábọ̀.
Wọ́n fẹ́ pín bo?
Nìbàdàn. Èló ni Queen Naomi fẹ́ pín?
5,000.
5,000.
Ń gbẹ ní 10,000.
Ló rán àwọn èèyàn lọ́wọ́.
Five.
Báàgì rice náà fẹ́ pín l'Anambra àti Catholic Church l'Abuja tó rán àwọn èèyàn Kì í ṣe báàgì kọ̀ọ̀kan, ṣùgbọ́n ẹ̀yin fẹ́ múnú wọn dùn.
Kì í sì ṣe báàgì kọ̀ọ̀kan o.
Irú 10 million tẹ́ bá fẹ́ fún wọn ní ìsàbí 5 5 million, kí ló dé tẹ́ fi fọwọ́ kẹ́ ẹ fi tún state ìlú kọ̀ọ̀kan ṣe? Kí ló dé tẹ́ ẹ̀ túlù ṣe, tẹ́ ẹ̀ ń retí pé kájàlú ṣẹlẹ̀ sáwọn tó dìbò fún yín? Irú àjálù tó ṣẹlẹ̀ sáwọn tó dìbò fún yín tẹ́ wá ń jáde pé múnú wọn dùn, ṣé ká gbàdúrà pé kí irú àjálù bẹ́ẹ̀ kò ṣẹlẹ̀ sí ìdílé gbogbo àwọn tó ń rúlu wa ni? Bẹ́ẹ̀ ni.
Àwọn ìjọba tí ó wà ń bẹ̀, oníkálukú kówó pamọ́.
Ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan, kí lè ń ṣe fáráàlú? Kí lè ń ṣe sílùú?
Wọ́n ń jẹ, wọ́n ń yó.
Ebi ń pa àwọn èèyàn.
Àwọn tẹ́bí sì ń pa iná ló máa ń dìbò. Ẹ̀ ń bá ló lọ kí wọ́n sábà lọ dìbò.
Alájẹ jẹ́ fi apá bíi mi ń sọmọ Ògbómọ̀ṣọ́ o, ṣùgbọ́n mo kí ọba Ògbómọ̀ṣọ́ pé wọ́n kúṣẹ́.
Ìyẹn Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ ni, àtàwọn planning committee tó ṣe carnival fún Ògbómọ̀ṣọ́.
Ọba Ghandi.
Tó Ògbómọ̀ṣọ́ ogun ò ṣe rí. Ọba yìí múnú àwọn èèyàn dùn. Ìyẹn ni pé ojúṣe àwọn state governor tí wọ́n bá lè ṣe, káwọn ọba àlù kí wọ́n máa ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ ọba aládé náà, àwọn náà dẹ̀ tó kọ̀, àwọn náà tó ṣe.
Àwọn náà ṣe ìtọ́ba yìí ṣe lọ́dọ̀ tèmi, Ògbómọ̀ṣọ́ ò ṣe rí.
Gbogbo ẹ̀.
Wọ́n ti bẹ̀rẹ̀ ajílété carnival àwọn l'Ògbómọ̀ṣọ́, For past 4 days òní ni wọ́n ń kásẹ̀ ńlẹ̀. Inú àwọn èèyàn dùn, wọ́n jáde, wọ́n múra, wọ́n wọṣọ òkè. Tẹ́bí bá pa wọ́n, wọ́n ní jáde. Ṣùgbọ́n by promise wọn pé níwọ̀n gba agbára tòun, òun ò múnú ìlú òun dùn. Ó dà pé ibi tọ́rọ̀ ń lọ ní ìsìn, tó bá ti ń gbé, tó bá ti ń ẹ wá ń kí wa lálejò pé ẹ fún campaign ti bẹ̀rẹ̀, bóyá bẹ́ẹ̀ láti máa fi ẹ̀hónú wa hàn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà, àwọn kan tó ti gbàbọ̀dé aláàjì, wọ́n á tún rorò tẹ̀lé wọn, wọ́n á tún lùlù tẹ̀lé wọn pé ẹgbẹ́ mi ni.
Ìyẹn ni wàhálà tó wà mẹ́ o.
Àwọn kan tún lùlù tẹ̀lé wọn pé ẹgbẹ́ mi ni.
Báwọn kan bá ṣe ń gbé sókè làwọn kan máa gbé wálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bá bá ṣe ń gbé sókè làwọn kan máa gbé wálẹ̀.
Àwọn kan lùlù tẹ̀lé wọn pé ẹgbẹ́ mi kú ni, jẹ́ tẹ̀lé wọn.
Wọ́n á tún máa bára wọn jà lẹ́yìn ìyẹn aláà tó ń tẹ̀lé wọn.
Ǹjẹ́ kí lẹ́gbẹ́ yìí ṣe fún ẹ nígbà tó wà ń bẹ́ẹ̀? Youth empowerment wo ni wọ́n ṣe? Ọba Ghandi ti ń plan youth empowerment fáwọn ọmọ ìlú ẹ̀. Ǹjẹ́ ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan, youth empowerment wo lẹ ṣe nígbà tẹ́ ẹ ti wà ń bẹ̀? Àfi ká gbọ́ pé ìjọba ìpínlẹ̀ wọ́n ń gbé airport kó omi tó wà tẹ́lẹ̀ lọ síbòmí. Ṣé nǹkan tá a fẹ́ nìyẹn nípínlẹ̀ kọ̀ọ̀kan tá a bá wà?
Kò dẹ̀ sí ní tó fàájú pé wọ́n fẹ́ kówó jẹ.
Kí ni ẹ̀túnmọ̀ pé ká máa gbé nǹkan láti ibìkan lọ síbòmí nígbà táwọn ọ̀dọ́ ò ríṣẹ́ ṣe, tí ọ̀dọ́ ò ní future lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ wò, kò bá tiẹ̀ gbé bí àjẹbí mọ́tò tí yọkẹ́ gbé kú tí yọ lọ gbé bẹ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ gbé tí wọ́n sọ yẹn.
Nàìjíríà. Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe wọ́n fẹ́ gbé, wọ́n gbé lẹ̀ o. Wọ́n ṣẹ̀wádìí bí la fẹ́ kọ́ sí, wọ́n á wá bẹ̀rẹ̀ sí náwó, wọ́n á wá kówó jẹ lọ.
Ètò wà bẹ́ẹ̀ yẹn, wọ́n wá condemn ẹ̀.
Wọ́n á ní òdà, wọ́n á tún ṣe àmọ́ náwó ìjọba míì, owó tó yẹ ká fi tó inú ìlú ṣe.
Náwó ìjọba míì. Bẹ́ẹ̀ ni.
Àwọn ènìyàn Ọlọ́run nìyẹn o.
Aláàjì bá fẹ́ bá kọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọ̀ ọ̀dọ́ à ní future lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wà máa preach kọ́mọ̀ jápa, kọ́mọ̀ jápa, bóun náà ṣe ní jápa?
Wọ́n á jápa o.
Ẹ máa ní ká má jápa, ká má jápa, báwo lọ́dún ò ṣe ní jápa? Olómọ̀wọ̀n ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó ń sá kó lórílẹ̀‐èdè Nàìjíríà tó ló ń dìdàkudà lórílẹ̀‐èdè míì. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àkọ́bí mi tó jóbìnrin yóò sá kúrò nílé, yóò sá lọ sínú olílù, wá lọ dìdàkudà ń bẹ̀. Wọ́n lọ mọ fara wọn ṣiṣẹ́ láti lè mú un lọlé fún ìyá àwọn àtàwọn àbúrò láti jẹun.
Aláàárí ẹlòmíì tó jó mi tó sá lọ lúmi báyìí tẹ́ pé wọ́n láṣẹ́wó ni majority wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé torí táwọn ò jẹ, ọ̀pọ̀lọpọ̀ wọn fowó ránṣẹ́ sílé fún ìyá láti jẹ, fáwọn ọmọ láti jẹ. Kí làwọn ìjọba wa ń ṣe? Kí làwọn ìjọba wa ń ṣe? Gbogbo ọdún 4 tán ń lò, kí náà ń ṣe fún wa? Àwọn ọ̀dọ́ náà, àwọn ọ̀dọ́ ni wọ́n tún padà wá, àwọn ọ̀dọ́ ni wọ́n tún padà wá 1 million lé lọ́wọ́ pé ẹ lọ convince àwọn èèyàn yín láti dìbò fún wa.
Àní tó mọ pamílẹ́rìn tẹ́ bá 1 million tí wọ́n gbé fún wọn yẹn, ṣé ẹ̀ pé ó lóko ó dùn gbọ́.
Bẹ́ẹ̀ nígbà tá a máa pín.
Nígbà wọn bá pínwó ẹ̀ tipátipá ní 10,500 ó fi kẹ́ ẹnìkọ̀ọ̀kan, ₦10,500. Ẹ̀yin aráalé, ẹ gbáradì, a máa ṣojú òpó lẹ̀ láìpẹ́ yìí.
Nígbà tí ìṣẹ̀lẹ̀ Ìbàdàn ṣẹlẹ̀, gómìnà jáde, "We are sorry, we are sorry."
Ṣé sorry la fẹ́ jẹ?
Eléyìí tún ṣẹlẹ̀ nísìn. Vice president jáde, "We are sorry."
Sorry náà lọ́wọ́. Kódà gan wọn là fẹ́ máa sunkún pé oúnjẹ ò lọ lẹ́nu àwọn gan.
"We are sorry." Òun náà ni wọ́n á jókòó, wọ́n á sọ pé ẹ lọ give a speech, ẹ ṣáà sọ fún wọn pé báyìí báyìí báyìí, ká tún mọ live life lọ.
Kẹ́ ẹ sì fi ọwọ́ sàlẹ̀ pé we are sorry.
Ṣé irú gbèsè tó yẹ ká mọ live lórílẹ̀‐èdè Nàìjíríà nìyí? Ṣé irú gbèsè tó yẹ káwọn ìjọba wa, ṣé irú ilé tó ṣé irú tó yẹ ká kó wa sí lélẹ́yìí? Ọ̀pọ̀lọpọ̀ mọ́ wà ní 400 level university tó ti ronú pé àwọn ò jáde, gbogbo ìrònú wọn ni pé táwọn bá ti jáde káwọn lọ jókòó lé. Kò síṣẹ́ ń bì kankan, kò síṣẹ́ ń bì kankan, kò síṣẹ́ ń bì kankan, aláàjì. Àwọn ọ̀dọ́ ò ní future.
Tọ́dọ̀ ò bá rẹ̀ ti ní future.
Àwọn tó kú nísìn, wọ́n kàn kú gbé ni. Ọlọ́run dáríjì mí.
Ah.
Lóòótọ́ la máa ń gbàdúrà pé kọ́ lọ́mọ pàdé ohun tí ó jẹ wá lójú ọ̀nà, ohun tájẹ là ń wá lọ. Ọlọ́mọjà pàdé tí ó jẹ wá lójú ọ̀nà, ohun tí wọ́n ń jẹ ni gbogbo wọn ń wá lọ.
Ntí yóò jẹ wọn náà wá pàdé o.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà tá a máa ṣe yẹn ò gbà lọ́dọ̀ tiwọn.
Kò gbà lọ́dọ̀ tí wọ́n.
Wọ́n pàdé tí yóò jẹ wọn ni.
Àwọn pàdé tí ó jẹ, ohun tí wọ́n jẹ náà ń wá lọ.
Ah.
Kí náà sì ni tó ń jẹ tó ń wá lọ? Báàgì ráìsì, báàgì ráìsì. Kí níjọba fẹ́ fún wọn tí yóò múnú wọn dùn?
Kí ni ìjọba fẹ́ kí lẹ promise láti ṣe fún ọ pé fẹ́ múná tẹ́ ẹ̀ ṣe gbà tẹ́ ẹ ti gorí àléfà, tẹ́ ẹ ti gorí ìjọba, tẹ́ ẹ ṣe tó gbé gbà tí ìjọba ilé tún wá débẹ̀, ara tún wá ní àwọn èèyàn sí, ó tún wá high sí. Living in Nigeria tún wá lé sí nísì ju ti tẹ́lẹ̀ lọ, ju táyé Buhari gan lọ. Mo ṣe sọ pé ohun tí vice president ti sọ ojoojúmọ́ ní ìmọ̀ ẹ̀bí alájí lórí ètò pé promise wọn ṣe ti wá ṣe o. Torí èmi mọ̀ lọ́dọ̀ tèmi pé Èmi mọ̀ lọ́dọ̀ tèmi pé sọ pé ó ti lọ, ó ti lọ nìyẹn.
àṣẹ kàjáde nínú ìròyìn ni. So ó ti lọ nìyẹn.
Ó ti lọ, wọ́n ti kà, ó ti lọ nìyẹn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n táwọn activist bá ń jáde, tẹ́ bá ń sọ̀rọ̀, ẹ máa ní pé ìgbà kan àwo kan. Bẹ́ẹ̀ àwọn tó ń jà fẹ́ tọ́ ọmọnìyàn, ara wọn kọ́ ni wọ́n ń jà fún. Alájẹ ẹja wo gbà tó ń jà fẹ́ tọ́ ọmọnìyàn tó wọ́n fi dá sí wọn nìkan, ohun tí wọ́n ń jẹ lọ́jọ́ kú wọn ó wà ń bẹ̀. Ṣùgbọ́n tó ti wà nú ẹ̀jẹ̀ wọn ni pé láti jà fẹ́ tọ́ ọmọnìyàn. Ṣùgbọ́n àwa tá ń jà fún, ǹjẹ́ ṣáà ń jà fúnra wa? Bẹ́ẹ̀ ni, àwọn tó ń jà fún ṣáà ń jà fúnra wa. Alájì, mo rí fídíò kan nígbà tí wọ́n grant bail Yahaya Bello tó padà sílé. Gómìnà Kogi State ó ń rejoice pẹ̀lú ẹ̀kú padà dé. Ìyẹn ní àwọn ọ̀dọ́, àwọn youth ní Kogi State, wọ́n ń rejoice pé Yahaya Bello ti padà dé.
Ọ̀dọ́ tá aláǹjà fún náà nìyẹn.
Àwọn ọ̀dọ́ tó yẹ ká máa jà jáde pé àwọn leader wa wọ́n ń ba ayé future wa jẹ́, àwọn náà tó ń pàtẹ́wọ́ pé Yahaya Bello ti dé, pé wọ́n ti release ẹ̀. Mo wá wo sàkún wa lórílẹ̀‐èdè Nàìjíríà pé níbo là ń lọ?
La fi máa ń ní ọ̀nà wa jìn.
Níbo là ń lọ? Gómìnà Ọ̀yọ́ State sọ̀rọ̀ pé we are sorry fún nǹkan tó ṣẹlẹ̀ níṣẹ̀lẹ̀ Ìbàdàn. Àwọn ọ̀dọ́ dákẹ́. We are sorry náà láàmú jẹ́. Àwọn ọmọ wọn ṣe ń protect family tàwọn o. Àwọn tá a fi ká dìbò fún wọn mọ̀ ṣe ń protect family tàwọn o.
Ẹ jẹ́ adélé Renix, kádélé ṣe Renix.
Ṣùgbọ́n tí àjálù bá ti ṣẹlẹ̀ sí àwọn tán dìbò fún wọn, we are sorry náà ló máa padà gbẹ̀yìn ẹ̀.
Ẹ̀yin ará ilé, nǹkan tẹ́ máa bá wa dá sí tá a bá ti ṣojú òpó lé láìpẹ́ yìí, òun náà ni wípé látàrí èèyàn 35 tó kú nìbàdàn, 22 tó kú lánàmbra, 10 tó kú ní Àbújá, tó dẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó kú yìí, ebi ló pa wọ́n tí wọ́n fi sáré lọ bí wọ́n ti fẹ́ gba oúnjẹ ọ̀fẹ́. Ìjọba àpapọ̀ wa ní ẹ̀ ti bá wọn kẹ́dùn pé wọ́n sì fẹ́ fún àwọn fámìlì àwọn èèyàn tó kú yẹn, wọ́n fẹ́ fún ẹlẹ́bùn. Látàrí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, òun nìkan tá a gbé wá sórí ètò pé kẹ́ ẹ jẹ́ àjọ fòye gbé kílẹ̀ ró ń pa ẹ̀ níta ń gbéyẹ̀wò nìyẹn. Tá a bá ti gbọ́ polówó ìtàn, á tẹ̀wájú lórí ẹ̀, á wà aṣojú òpó lẹ̀. Ẹ ṣé o.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí.
Tàbí aya tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.